Show your sign of gratitude to the Lord.
Gbogbo ibi tí ẹ wà.
Thank Him for where you are.
Ní gbogbo ibi tí ẹ wà.
Thank Him for wherever you are.
Ní gbogbo ibi tí ẹ ti ń wọ̀ wá.
Wherever you are, wherever you are coming from.
Ní gbogbo ibi tí ẹ wà, bóyá nínú ilé ni,
Wherever you are, wherever you are, whether you are in the room, whether you are in the parlor, whether you are in the car,
bóyá yóò join wa nítorí èrò tí ò gbọdọ̀ pọ̀ church.
whether you didn't join us because of the reduction in the number of people that are going to be in church.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Just thank the Lord. Just thank the Lord.
Bóyá ibi iṣẹ́ yín lẹ wà.
Thank Him, whether you are in your place of work, just thank Him.
Ní gbogbo ibi tí ẹ wà.
Wherever you are, wherever you are.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Thank Him, thank Him, thank Him, thank Him.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Thank Him, thank Him, thank Him.
Amen.
Amen.
Ẹ jẹ́ ká jọ kọrin ńlá yìí.
Let us sing this big song together.
Àwọn akọrin yóò ràn mí lọ́wọ́ àti àwọn onílù yẹn wọ́n ràn án lù díẹ̀díẹ̀. Ariwo yìí ti pọ̀ jù.
The choir will help me and
Láti pẹ̀lú àwọn tó wà ní ọ̀nà jíjìn wọn ní gbọ́ wa.
the choir will help me and the instrumentalists will reduce the volume a little so that the people that are listening to us on social network can hear us clearly.
Àwọn tó ń wò wá lórí kíní wọn ní lè gbọ́ wa. Bọ́lọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mo rò wípé Ọlọ́run lè san? Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Bọ́lọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí. Èló ni mo rò
Wípé Ọlọ́run lè san? Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí. Ẹ̀rọ amọ́ mi gbogbo ibi tí ẹ wà.
Wherever you are, just give thanks to the Lord.
Ẹ̀rọ amọ́ mi.
Just be shaking little by little, to the left, to the right, to the left, to the right.
Ẹ gbé ẹsẹ̀ yẹn fún.
Just shake your body and thank the Father.
Tó bá yẹ pé inú ká yín lẹ́wà tí ẹ ti ń wò ó.
Whether you're in your car, you are watching this meeting today, just be shaking wherever you are.
Ẹ̀rọ amọ́ mi. Bọ́lọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mo rò wípé Ọlọ́run lè san? Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Bọ́lọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí. Èló ni mo rò pé Ọlọ́run lè san? Kò sówó kan o tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Gbé ẹsẹ̀, gbé ẹsẹ̀, gbé ẹsẹ̀.
Lift your legs, lift your legs.
Bọ́lọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mo rò wípé Ọlọ́run lè san? Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ọlọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí. Èló ni mo rò wípé Ọlọ́run lè san? Kò sówó kan tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ẹ̀yin tí àwọn ẹ̀ ti lè kó mọ́lẹ̀ gan.
You that are here, you can dance very well to the Lord.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Thanks the Lord.
Tó bá yẹ pé wọ́n ń ta afẹ́fẹ́ yín gan lè má rówó rà.
If they are selling the air that you are breathing in, you may not have money at all.
Bọ́lọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mo rò wípé Ọlọ́run lè san? Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ọlọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí.
Oh yes.
Èló ni mo rò wípé Ọlọ́run lè san? Kò sólówó kan tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Wọ́n tí ẹni tó dọ̀dọ̀ wa, wọ́n ti rà tán.
It's not even going to get to us at all if you are paying for the air you are breathing.
Wọ́n ra gbogbo ẹ̀ tán ni.
The rich men will have bought everything completely.
Ọlọ́run yóò gbowó ẹ̀.
But the money, the God himself did not collect money for the air you are breathing in.
Bọ́lọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mo rò wípé Ọlọ́run lè san? Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ọlọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò
Báwo Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ọlọ́run bá gbowó afẹ́fẹ́ tí mò ń mí. Èló ni mo rò pé ọlọ́rọ̀ lè san? Kò sólówó kan o, tó lè sanwó ẹ̀mí. Mo dúpẹ́ Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí. Ó ní o dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí. Èló ni mo rò pé ọlọ́rọ̀ lè san? Kò sólówó kan o, tó lè sanwó ẹ̀mí. Mo dúpẹ́ Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí. Ọlọ́run gbowó.
Did not give him thanks for.
Ẹni tí Ọlọ́run bá tilẹ̀kùn mímí ẹ̀ ló ti kú.
If the Lord should close the gate of your breathing,
Òkú kan kì í tún mí mọ́.
there is no dead one that breathe again.
Nígbà tí ò bá ti mí wá ló dákẹ́.
When you are not breathing again, the doctor will certify you dead.
Wọn ò tún gbọ́dọ̀ lẹ́nu ẹ̀ mọ́.
You cannot say anything again. There is no word you can utter again.
Ó yẹ kí n yìn.
I'm supposed to thank the Lord.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò ẹ tẹ́ ń wò wá lórí wa, ẹ̀yin náà máa yìn bẹ́ẹ̀ ṣé ń wò yẹn.
Wherever you are, wherever you are watching us live, begin to thank the Lord wherever you are.
Ọlọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí. Lórí mo rò pé ọlọ́rọ̀ lè san. Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí. Mo dúpẹ́ Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí. Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí. Mo dúpẹ́ Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí. Sólówó kan o tó lè sanwó ẹ̀mí. Mo dúpẹ́ Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí. Tó lè sanwó ẹ̀mí.
Amen.
Okay. Bóyá ẹ̀yin tẹ́ wà lórí ìtàkùn àgbáyé tẹ́ ń wò wá, bóyá ẹ lè dáhùn question yìí.
Those people that you are watching us on the social media, maybe you can answer this question I'm about to ask.
Táwọn tó wà pẹ̀lú mi bí tí wọ́n bá ti lè dáhùn rẹ̀.
If the people that are here with me cannot answer me, maybe you can answer the question.
Ká assume pé Ọlọ́run ń ta mímí.
If you should assume that the Lord's, you know, God is selling the air you are breathing in,
Èló lẹ rò pé àwọn ọlọ́rọ̀ fèlè rà?
how much do you think the rich men can buy the air that you are breathing in?
Tọ́lọ́run bá wà ń tà.
If the Lord is selling it,
Ẹ rò pé yóò dọ̀dọ̀ ọ̀rú àwa?
do you think it's going to get to people like us of our own cadre?
Èló la fẹ́ fi rà?
How much are we going to use to assess it and buy it?
Síbi táwọn èèyàn ńlá lágbàáyé wà.
Where there are big men, the names of the society, where they are, They are going to buy it in abundance.
Wọ́n á rà tó máa surplus. Ó ṣeéṣe kó má dọ̀dọ̀ wa.
And it is possible that it won't get to us at all.
Kò sólówó kan tó lè sanwó ẹ̀mí.
But there is no rich man that can pay for the breathing you are breathing in the air you are breathing.
Tó olówó lè sanwó ẹ̀mí ẹni olówó ni wọ́n kú.
And there is no rich man that can pay for his life.
Tó bá yẹ olówó kan lè sanwó ẹ̀mí ẹ̀.
If it is possible for a rich man to pay for life, that means they're not going to die at all.
Yóò ra double ẹ̀san.
He's going to even buy the life in a double portion.
Yóò ra 1,000 years.
He will even buy 1,000 years and even light years again.
Ṣùgbọ́n Ọlọ́run ìsanwó kò sólówó tó lè sanwó ẹ̀mí.
But God says there is no rich man that can pay for the life.
Ẹni tó wá ní kọ́kọ́rọ́ ẹ̀mí wa yẹn.
The one who holds the keys of life of our life,
Ó tó bá lè fi appreciate ẹ̀.
the only thing we can use to appreciate him and is to dance to him.
Òní ká jó sí lọ́rùn. Orí ọ̀fẹ́ ìṣẹ́jú 5 tó wà.
There's a grace of 5 minutes for us.
Fẹ́yìn tẹ́ ẹ̀ máa jẹ́ kí kọfí kan tó lùlù sí.
Those people that don't know the song, let me sing it for you before the instrumentalists join us.
Ọlọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí mo ń mí. Sọ bẹ́ẹ̀.
Owó fún afẹ́fẹ́ tí mò ń mí.
Èló ni mo rò wípé ọlọ́rọ̀ lè san?
Èló ni mo rò wípé Ọlọ́run lè san?
Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí o.
Kò sólówó kan tó lè sanwó ẹ̀mí o.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mo ń mí.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ọlọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí mo ń mí. Èló ni mo rò wípé Ọlọ́rọ̀ lè san? Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mo ń mí.
Ọlọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí. Èló ni mo rò wípé Ọlọ́run lè san? Kò sólówó kan tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ọlọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mo ń mí. Èló ni mo rò wípé Ọlọ́run lè san? Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mo ń mí.
Ọlọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí. Èló ni mo rò wípé Ọlọ́run lè san? Kò sólówó kan tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Gbogbo ibi tó wà sábà máa mi díẹ̀ díẹ̀.
Wherever you are, just be listening to me little by little.
Ìyìn yẹn kù ìṣẹ́jú 2.
The praise remains 2 minutes.
Ọlọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí. Èló ni mo rò wípé Ọlọ́run lè san? Kò sólówó kan o tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ọlọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí. Èló ni mo rò wípé Ọlọ́run lè san? Kò sólówó kan tó lè sanwó ẹ̀mí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Gbogbo ibi tó wà, ẹ jẹ́ ká pray.
Wherever you are, let us pray.
Bíbélì pé inú ẹnikẹ́ni ha bàjẹ́ bí?
The Bible says that if the mind of someone will have spoiled at all, let him pray.
Jẹ́ kó gbàdúrà. Inú ẹnikẹ́ni ò ha dùn bí?
Is anybody that is sorrowful, let him pray.
Jẹ́ kó kọrin mímọ́.
Let him sing to the Lord holy song.
Ẹnikẹ́ni ò ha ṣàìsàn bí?
Anybody sick at all,
Jẹ́ kó tọ̀ àwọn ènìyàn mímọ́ lọ.
let him go and meet the righteous one.
Jẹ́ kó gbàdúrà fún lórúkọ Olúwa.
Let them pray for him in the name of the Lord and anoint him with oil.
Fi òróró kùn. Aláìsàn náà.
And the sick person will be healed.
A ó sì mú lára dá. Maskotali rubi Ní gbogbo ibi tó ti ń wò tàbí tó ti ń gbọ́ mi.
Glory to God. Wherever you are hearing me or wherever you are seeing me, with the call and the shield of God's anointing,
Ìfàmì òróró yàn. Ọfà àìsàn lára ẹ̀ kó jáde kó gbẹ.
Every arrow of sickness will get out of your body in Jesus' name.
Ibi láti pray.
This is where we are going to pray.
A ó bẹ ẹyọ kan sí méjì.
We are going to pray about one or two prayer points.
A ó dá ìpàdé dúró tó di ìgbà míì.
And we are going to stop this meeting till the next time.
Ẹ mo fi gbàdúrà tó tún gbàdúrà pẹ̀lú mi lórí afẹ́fẹ́.
But I want you to pray as you are praying with me on social media.
Gbogbo ibi tí wọ́n lé wa ìwọ náà máa gbàdúrà.
Wherever you are, just join me in prayer as well.
Torí kò sí tí agbára Ọlọ́run ò lè dé.
Because there's no place that the power of God cannot get to.
Tó wà yẹn gan bí ibi agbára ni.
Where you have said is the place of power itself.
Bíbélì Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún ẹ̀.
The Bible says the earth is the Lord's and the fullness thereof, there's no place where you are that the power of God cannot work there.
Kò síbi tó wà tí agbára ò ní ṣiṣẹ́ Nígbà tí ọkẹ́ bá ti dàpọ̀ máa dùn àná.
Wherever, in as much as your faith is joined with the prayer we are praying.
Mo fẹ́ kó pray.
I want you to pray and call the name of Jesus.
Wá pe orúkọ Jésù. Wá pe iná ní ìgbà.
You will call fire with it in three times.
Ohun tí wọ́n fi sínú ayé mi
Whatever has been placed in the life that is good, that prevents moving forward.
tó kórìíra ìtẹ̀síwájú. Iná sọ lára.
Let the fire of God kill it. In the name of Jesus. Whatever has been placed in my life that prevents moving forward, let the fire of the Lord consume it.
Kórìíra ìtẹ̀síwájú.
Whatever has been placed in my life that prevents moving forward, let the fire of the Lord consume it.
Iná sọ lára. Iná sọ lára.
In the name of Jesus.
Ohun tí wọ́n fi sínú ayé mi
Pray, pray, pray. Whatever has been placed in my life that prevents moving forward, let the fire of the Lord consume it.
tó kórìíra ìtẹ̀síwájú. Mo pàṣẹ Iná sọ lára.
In the name of Jesus.
Iná sọ lára.
I command the fire of the Lord to consume it.
Ohun tí wọ́n fi sínú ayé mi tó kórìíra ìtẹ̀síwájú.
In the name of Jesus. Whatever has been placed in my life that deters moving forward, let the fire of the Lord finish it.
Parí ẹ̀. Iná parí ẹ̀.
Let the fire of the Lord finish it.
Iná parí ẹ̀.
Let the fire of the Lord finish it.
Iná parí ẹ̀.
Let the fire of the Lord finish it.
Iná parí ẹ̀.
Let the fire of the Lord finish it.
Ohun tí wọ́n fi sínú iṣẹ́ mi tó kórìíra ìtẹ̀síwájú.
Whatever has been placed in my work that deters moving forward, let the fire of the Lord finish it.
Iná parí ẹ̀. Iná sọ lára.
Let the fire of the Lord consume it.
Ohun tí wọ́n fi sínú ìrìn àjò mi tó kórìíra ìtẹ̀síwájú.
Whatever has been placed in my journey of life that deters moving forward, let the fire of the Lord consume it.
Iná sọ lára. Gbogbo tí ó bẹ láyé mi tó kórìíra ìtẹ̀síwájú.
What has been placed in my life that deters moving forward, what has entered my life in the place of sleep, in the place of dream, that deters moving forward, let the fire of the Lord consume it.
Ohun tó wọnú ayé mi látọjú oorun, látọjú àlá, tó kórìíra ìtẹ̀síwájú. Iná sọ lára. Iná sọ lára.
Let the fire of the Lord consume it.
Iná sọ lára.
Let the fire of the Lord consume it.
Iná sọ lára.
Let the fire of the Lord consume it.
Iná sọ lára.
Let the fire of the Lord consume it.
Iná sọ lára.
Let the fire of the Lord consume it.
Iná sọ lára.
Let the fire of the Lord consume it.
O lè pray jù bẹ́ẹ̀.
Pray, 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 pray.
Ohun tó ń bẹ́nu ayé mi tí ò fàyè gba ìtẹ̀síwájú.
Pray, pray, pray. Whatever is in my life that does not allow moving forward.
Ohun tó ń bẹ́nu ayé mi tí ò jẹ́ kí ìrìnàjò mi yá.
Whatever is in my life that deters moving forward, that has preventing my journey of life.
Mo pàṣẹ bí iná ọ̀run. Iná sọ lára.
I command the fire of the Lord to finish it.
Iná sọ lára.
I command the fire of the Lord to finish it. I command the fire of the Lord to finish it. Pray, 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 pray.
O lè pray jù bẹ́ẹ̀.
I command the fire of the Lord to finish it.
Jù bẹ́ẹ̀.
Pray fervently.
O lè pray jù bẹ́ẹ̀.
Pray fervently. You can pray more than that.
Ohun tí a fi sínú ayé lọ́jọ́ ìsọmọlórúkọ mi, lọ́jọ́ ìgbéyàwó mi, tó kórìíra ìtẹ̀síwájú.
You can pray more than that. Whatever has been placed in your life. In the name, in the days of wedding, in the days of wedding ceremony, that is detesting moving forward, I command the fire of the living God to finish it and consume it.
Mo pàṣẹ bí iná ọ̀run. Iná sọ́nà. Iná sọ́lára.
In the name of Jesus, to finish it and consume it.
Sọ́lára. Sọ́lára.
Consume it.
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 Riposotoyos. Rababa sorobobo. Ripopobo sorobaba. Rababa yere. Yekebobo skendere baba. Laprosoto yekebobo. Masandara kababa.
Pray, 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 pray.
Leprosoto yekebobo.
The anointing of the Lord is present here.
Ó tẹ́ fi sínú ayé mi tó kórìíra ìtẹ̀síwájú.
Whatever has been placed in my life to detest moving forward, I command the fire of the living God to consume it, to consume it, to consume it.
Mo pàṣẹ bí iná. Iná sọ́lára. Iná sọ́lára. Iná sọ́lára. Iná sọ́lára.
The fire of the Lord will consume it.
Ẹ pray, ẹ pray, ẹ pray.
Pray, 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 people of God. Pray fervently.
In Jesus' name.
In Jesus' name we pray.
Jésù lọ.
In Jesus' name we pray.
Mo bẹ́ ń tẹ́wọ́nú church, mo ròyìn ẹ pray jù bẹ́ẹ̀.
I beseech you, the people that are in church, to pray more than this.
Mo bẹ́ ń Dájọ́ wa bí mo gba gbogbo rọ̀ yín pé kẹ́ ẹ pray jù báyẹn lọ.
The people that we are here with us, I beseech you to pray more than this violently.
Ó kù bí 20 minutes táwọn máa lọ.
We have 20 minutes more to go.
But mo fẹ́ kó pray.
But I want you to pray.
Gbogbo agbára ẹni kó fi gbàdúrà.
And you should pray with all the might within you.
Mi sọ pé ní tí wọ́n bí ma ẹ.
I'm not talking about what you have what are giving birth to with.
Wọ́n fi kíní kan sínú ayé.
They have placed something in your life.
Ó kórìíra káyé èèyàn tẹ̀síwájú.
And it detests moving forward.
Wọ́n fi kíní kan, ó bá kíní kan pàdé nínú ìrìn àjò.
They have put something in your life and in your journey of life.
Ó kórìíra káyé èèyàn sáré.
And it's an aversion for the life of a man to run fast. Yeah, Lord.
Ohun tí wọ́n fi sínú ayé mi.
Whatever has been placed in my life, whether it's from my boss at work,
Bóyá látọ̀dọ̀ ọ̀gá ẹ̀. Ìkà ló gbọ́wọ́lé ẹlòmíì lórí.
whether it's the wicked one has laid hands on you,
Àtijọ́ tí ọwọ́ yẹn ti wọnú ayé ẹ̀.
the day the hands have entered your life, the life has no speed again.
Ayé rẹ̀ ò sáré mọ́. Àtijọ́ tí ọwọ́ yẹn ti wọnú ayé ẹ̀.
The day the hand has entered into the life,
Ìrìnàjò ayé rẹ̀ ò yá mọ́.
the journey of life has been slowed down.
Àtijọ́ tí ọwọ́ yẹn ti wọnú ayé ẹ̀.
The day the hand has entered his life,
Gbogbo ìtẹ̀ ìtẹ̀síwájú ti di story.
every story of moving forward has become a story of yesterday.
Àti ọjọ́ tí ọwọ́ yẹn ti wọnú ayé ẹ̀.
The day the hand has entered his life, whether it's in the day of wedding ceremony, the things have been moving forward, it is moving downward.
Bóyá lọ́jọ́ ìgbéyàwó ẹ̀. Gbogbo ti bẹ̀rẹ̀ sí padà sẹ́yìn. Àti ọjọ́ tí ọwọ́ yẹn ti wọnú ayé ẹ̀.
The day the hand has entered his life,
Gbogbo àlá ti di ìtàn.
every dream has become story.
Mo fẹ́ gbàdúrà.
I want us to pray.
Gbogbo ẹni tẹ́ ń gbọ́, mo fẹ́ kẹ́ gbàdúrà.
Everyone has listened to me on social media, I want us to pray.
Gbogbo orílẹ̀-èdè tó ti wò mí, mo fẹ́
In the nations of the earth that you are listening to me, I want us to pray.
Ní gbogbo orílẹ̀-èdè, gbogbo ẹ̀yà, gbogbo èdè tó ti wò
In the nations and the tribe and tongue and kindred, I want us to pray.
Ohun tí wọ́n fi sínú ayé mi tó kórìíra ìtẹ̀síwájú.
What has been placed in my life that detests moving forward.
Iná sọ lára.
Let the fire of the Lord consume it. In the name of Jesus. Everything that has been placed in my life that detests moving forward.
Fi sínú ayé mi Kórìíra ìtẹ̀síwájú.
Detests moving forward.
Iná sọ lára.
Let the fire of the Lord consume it.
Iná sọ lára.
Let the fire of the Lord consume it.
Iná sọ lára.
Let the fire of the Lord consume it.
Iná sọ lára.
Let the fire of the Lord consume it.
Fi sínú ayé mi.
What has been placed in my life that does not allow the journey of my life to be Oh, I command the fire of the living God to consume it.
Tí ó jẹ́ kí ìrìnàjò ayé mi Pàṣẹ fún iná. Parí ẹ̀. Iná sọ lára.
I command the fire of the living God to consume it.
Parí ẹ̀, parí ẹ̀,
The fire of the living God consume it.
Parí ẹ̀,
Pray, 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 pray.
Ó tẹ́ fi sínú ayé.
What has been placed in my life that does not allow the journey of my life to move forward.
Tí ó jẹ́ kí ìrìnàjò ayé mi yá. Ó tẹ́ fi sínú ìgbéyàwó mi.
That what has been placed in my wedding ceremony that does not allow me to go forward.
Jésù wá.
In Jesus' name we pray.
Àǹtí mi ò dé pray bí tó wà.
My sister, you ought to have prayed wherever you are.
Marriage ẹ ti ka 10 years, ò dẹ̀ bímọ.
Your marriage is up to 10 years and there's no child.
Nǹkan kan wọ ní ìgbéyàwó ẹ̀ tí ò jẹ́ kí ìrìnàjò ìgbéyàwó yẹn yá.
Something has entered that marriage that does not allow that journey to be faster.
Ó fi ìgbádùn lé ọkọ bẹ́ẹ̀, ó yọ ọmọ kúrò.
He has given you the enjoyment of the husband, but has removed the childbearing from it.
Ó fi ìbárẹ́ àwọn ìfẹ́ ẹbí ọkọ bẹ́ẹ̀, but ó yọ ọmọ kúrò bẹ́ẹ̀.
He has put the friendship of the family members there, but removed childbearing from it.
Ó sọ fún mi.
Ah, tell me, what is the advantage of marriage without a child?
Kí láǹfààní ìgbéyàwó tí ò sọmọ? Kí láǹfààní ṣọ́ọ̀bù ńlá
What is the benefit of a big shop without no goods in it?
tí ò sọjà mbẹ́? Sọ fún mi.
Tell me, what is the advantage of a beautiful life and there's no husband?
Kí láǹfààní ayé tó rẹwà tí ò sọkọ? Sọ fún mi.
Tell me,
Kí láǹfààní ọkùnrin náà tó kọ́lé tó ralé
what is the advantage of a man that has built house and bought a car and there is no woman in his life?
tí ò sóbìnrin lé Sọ fún mi.
Tell me,
Kí láǹfààní ilé tá a kọ́ tó dáa?
what is the benefit of a house that is built that is good?
Pálọ̀ tó dáa.
Sitting room that is good.
Yàrá ìgbàlejò tó dáa.
Visitors room that is good.
Tí ò sọmọ tí ó lè fi láwọn
But there is no children to just destroy the flowers in the room.
Ó wà pray.
I want you to pray.
Ohun tí ó fi sínú ayé tó kórìíra ìtẹ̀síwájú.
Whatever has been placed in my life that is moving forward.
Jésù Olúwa.
In Jesus' name we pray.
Mo like bẹ́ẹ̀ ìwọ̀n bàtà ẹ̀jọ̀ àmì mo like ẹsẹ̀ pé.
I like the people that are here, the way you are praying.
Láàrin ìṣẹ́jú díẹ̀ sọ kálukú yóò máa lọ sí ibùgbé ẹ̀.
Within few minutes, everybody will go to this place of residence and place of work.
Yóò máa lọ sí iṣẹ́.
You will go to your place of work.
Bọ̀ ẹ dàgbà dáadáa.
But let us pray very well. Thoroughly.
Kí Bíbélì sọ fún àdúrà tá a gbà?
What does the Bible say about the prayer we are praying?
First Samuel 17.
1 Samuel chapter 17.
From verse 34.
From verse 34.
Dáfídì sì fún Sọ́ọ̀lù pé nígbà tí ìránṣẹ́ rẹ̀ ń ṣọ́ àgùntàn bàbá rẹ̀, kìnìún kan sì wá àti àmọ̀tẹ́kùn kan, ó sì gbé ọ̀dọ́ àgùntàn kan láti inú agbo. Mo sì jáde tọ̀ ọ́, mo sì lù ú, mo sì gbà á kúrò ní ẹnu rẹ̀. Nígbà tí ó sì dé, nígbà tí ó sì dìde sí mi, mo gbá irùngbọ̀n rẹ̀ mú, mo sì lù ú, mo sì pa á. Verse 36. Ìránṣẹ́ rẹ̀ pa kìnìún àti àtẹ̀mọ́lẹ̀ àti àmọ̀tẹ́kùn. Aláìkọlà Fílístì yìí yóò dàbí ọ̀kan nínú wọn, nítorí pé ohun tí ó pe ogun Ọlọ́run alààyè níjà ni. 37. Dáfídì sì wí pé Olúwa gbà mí lọ́wọ́ kìnìún àti lọ́wọ́ àmọ̀tẹ́kùn, òun náà ni yóò gbà mí lọ́wọ́ Fílístì yìí. Sọ́ọ̀lù sì fún Dáfídì pé lọ, Olúwa yóò pẹ̀lú rẹ̀. Verse 38. Sọ́ọ̀lù sì fi gbogbo ìhámọ́ra ogun rẹ̀ wọ̀ Dáfídì, ó sì fi ìbòrí idẹ kan bò ó ní orí, ó sì fi ẹ̀wù tí a fi irin àdàpọ̀ pẹlẹbẹ pẹlẹbẹ ṣe wọ̀ ọ́. 39. Dáfídì sì di idà rẹ̀ mọ́ ìhámọ́ra rẹ̀, ó sì gbìyànjú láti lọ, òun kò sáà tí ì dánwò. Dáfídì sì fún pé èmi kò lè ru ìwọ̀nyí lọ, nítorí pé èmi kò tí ì dánwò. Dáfídì sì tú wọn kúrò lára ẹ̀. Wọ́n fi nǹkan kan sínú ayé ẹ̀
They put something in your life
tí ò gbà kó lọ.
that does not allow you to go forward.
Dáfídì ní ẹ̀mí
David has the spirit of the Lord to go and meet the battle of the Lord, to win the battle of the Lord.
láti jáde sí ogun Olúwa, láti borí ẹ̀. Ó ní ẹ̀mí àṣeyọrí.
He has the spirit of victory.
Ó ní ẹ̀mí àlàjá.
He has the spirit of overcoming.
Ó ní ẹ̀mí bíborí.
He has the spirit of overcoming.
Ó ní ẹ̀mí mímúkè.
He has the spirit of going forward.
Ṣùgbọ́n ohun tí Sọ́ọ̀lù fi wọ̀ ọ́,
But the helmet and the instrument that Saul has put on him, he does not, he detests moving forward.
ó kórìíra ìtẹ̀síwájú. Sọ́ọ̀lù ní àwọn nǹkan yìí,
And Saul has all this armor.
kò ṣiṣẹ́ fún aláìkọlà Gòláyàtì.
He doesn't work for Goliath.
Torí gbogbo tí Sọ́ọ̀lù ní
Because all the things that Saul has that he gave to David, is if he had it that work, he must have used it for Goliath.
tó kó fún Dáfídì ìbá ṣiṣẹ́ ni, ìbá lò fún Gòláyàtì. Dáfídì ní tó Sọ́ọ̀lù ní kò lè ṣiṣẹ́ fún Gòláyàtì.
Saul has it, but it cannot work for Goliath.
Torí Gòláyàtì yẹn kò sí fún Sọ́ọ̀lù, kò sí fún Ísírẹ́lì, ó wà fún Dáfídì.
Because Goliath that you are looking at is not for Saul. It's not for Israel. It's for David.
Gòláyàtì yìí, ó ní akọmọ Dáfídì pé yóò tẹ̀ mọ́lẹ̀ tí ó fi gòkè, pé yóò tẹ̀ mọ́lẹ̀ tí ó fi wọ yàrá ògo.
The Goliath that you are looking at has been written against David that is going to march forward to get forward. He's going to march to get to the room of glory.
Nǹkan kan wà tí a dá tó o gbọ́dọ̀ bájà bí òkìkí yóò bá kàn.
There's something that has been made that you must fight before you can have glory at all.
Aláìní tó lè jẹ́ kó lọ.
You know, because the things you are putting in your body, without you having what to make you to move forward, you can never And without overcoming, forget about revelation.
Láìní tó lè jẹ́ kó lọ, o ò ní lè dojúkọ. Aláìborí ẹ̀, gbàgbé ìfihàn. Láì borí ẹ̀, gbàgbé òkìkí.
Like without overcoming, forget about glory.
Láì borí ẹ̀, gbàgbé ìṣerere.
Without overcoming, forget about doing good.
Láì borí ẹ̀, gbàgbé àlùyọ.
Without overcoming, forget about breakthrough.
Láì borí ẹ̀, masakaba rubisike.
Without overcoming it, yeah, Lord Jesus.
Mo tún wọ́n fi sínú ayé mi tó takò ìtẹ̀síwájú, iná sọ̀rọ̀ ìdálẹ́.
Whatever has been placed in my life that is going against moving forward, let the fire of the Lord consume it. Pray in the name of Jesus. Pray, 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 pray. Pray, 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 pray.
Mo tún wọ́n fi sínú ayé mi tó takò ìtẹ̀síwájú,
What has been put in my life that is against moving forward, let the fire of the Lord consume it.
iná sọ̀lára, iná sọ̀lára.
Let the fire of the Lord consume it.
Mo tún wọ́n fi sínú ayé mi tó takò àṣeyọrí, mo pàṣẹ fún iná, iná parí ẹ̀.
What has been placed in my life that is against breakthrough, I command the fire of the Lord to consume it and finish it.
Mo fọjọ́ fi sínú ìrìnàjò
What has been placed in my David cannot move forward.
Ohun tí Dáfídì ó lò ti bẹnu ayé ẹ̀.
What David will use is already in his life.
Gbogbo nǹkan yòókù tí ó fún
Every other thing that was given to him is just instrument of moving backward.
irinṣẹ́ ìfàsẹ́yìn. Ó kí lọ̀gá ẹ̀ fún ẹ
Oh, what has your boss at work given you that is bringing your life backward?
tí ń fa ayé ẹ sẹ́yìn? Ó kí ló jogún tí ò gbà kó tẹ̀síwájú?
What have you inherited that does not allow you to move forward?
Ó kí ló kọ́ lára àwọn ọ̀rẹ́
What have you learned from your friends that is against your running forward and speed?
tó tako ìsáré ẹ? Ìtẹ́nìkan ṣe ò lè wọ́ọ̀kì fún ọ.
What somebody has done cannot work for you.
Ó ní ta destiny pẹ̀lú tiẹ̀.
There is something destined for you.
Ntí Dáfídì gbà lọ́wọ́ Sọ́ọ̀lù
What David collected from Saul
kò jẹ́ kí Dáfídì ò lè gbé ẹsẹ̀.
could not allow David to move his legs.
Bíbélì pé Dáfídì gbìyànjú láti lọ.
The Bible says David tried to move forward, but he could not move.
Kò lè lọ. Torí tó gbà lọ́wọ́ Sọ́ọ̀lù.
But because what he has collected from Saul, because what he has inherited from Saul, because what he has borrowed from Saul, something he was in his life that does not allow you to move forward.
Torí tó jogún lọ́wọ́ Sọ́ọ̀lù. Torí tó yálò lọ́wọ́ Sọ́ọ̀lù. Nǹkan kan bẹ́ẹ̀ lọ ayé tí ó gbà kí wọn náà lọ. Sàtàlákàbà.
Glory to God.
Mo fi gbàdúrà.
I want you to pray.
Wà á pé Jésù.
You will call the name of Jesus once, and you call fire.
Ó wà pé iná. Ohun tí fi sínú ayé mi.
What has been placed in my life?
Ohun tí mo jogún lé wa.
What have I inherited from my father's house?
Tó takò eré sísá.
That going against speed.
Iná sọ lára ẹ̀.
Let the fire of the Lord consume it.
Ìdáná.
In the name of Jesus. Pray, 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 pray. What I've inherited from my father's house that is against speed in life and destiny.
Ó jẹ́ sọ̀rọ̀.
Let the fire of the Lord consume it.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
I want you to talk and pray. I want you to pray. I want you to pray.
Ibi nìkan
This is where the problem is.
Ibi nìkan ó lè múra jù bẹ́ẹ̀.
This is where the problem is. And you can pray more than this.
Àǹtí mi ní tó ti gbà ẹ̀
If sister is going and listen to me, you can pray more than this.
Bọ̀dá yẹn ní orílẹ̀-èdè tó ti gbà ẹ̀
My brother in that country, you are listening to me, you can pray more than this.
Nǹkan kan bẹ́ẹ̀ ayé ó takò àṣeyọrí.
There is something in your life that is going against breakthrough, going against lifting up forward.
Ó takò ìgbédìde. Iná parí ẹ̀.
Let the fire of the Lord consume it.
Iná parí ẹ̀.
Let the fire of the Lord consume it.
Iná parí ẹ̀.
Let the fire of the Lord consume it.
Iná parí ẹ̀.
Let the fire of the Lord consume it.
Iná parí ẹ̀.
Let the fire of the Lord consume it.
Jésù.
In Jesus' name we are praying.
Olúwa. Ìkan nínú àwọn ọmọ mi
One of my children,
níbi tó ti ń tajà
where he was selling his goods, there was one day they said they want to sell it.
lọ́jọ́ kan ni wọ́n fẹ́ tà. Ó ní bàbá kò sówó.
He said, "Father, there's no money."
Mo ní lọ rà.
He said, I said, "Go and buy it."
Ó wò mí.
She looked at me.
Ó ní mo ní wọ́n ti rà.
He said, how am I going to get the money?
Lójú ẹsẹ̀ àwọn èèyàn ti dìde.
Immediately, people have stood up.
Wọ́n ti fẹ́ rà mọ́ lọ.
They wanted to buy it, take it from me.
Wọ́n gbé cart.
They came with cars.
Ẹnìkan tó dọ́bọ̀ owó ẹ̀.
And somebody even doubled the amount.
Mo ní ẹja pray.
I said, "Let us pray."
Àwọn ní owó.
They have money, but I have God.
Èmi ní Ọlọ́run. Mo sì gbàgbọ́.
And I have faith.
Wájú Ọlọ́run ló ní ọkẹ́ tó fẹ́ tà.
If it's truly God wants the mind of the person that wants to sell the property, you see, the love of money will leave his heart.
Ìfẹ́ owó yóò kó lọ́kàn ẹ̀. I agree.
We agree in prayer and we pray.
I pray. Ó lọ.
And he went.
Wọ́n lọ gbọ́ bá máa yẹn.
So when he went to meet the man,
Máa yẹn ní mo lẹ́yìn wà.
and the man said, "Where have you been?"
Ní ọjọ́ kìíní àná tí mo ní sòrò.
In the very first day where I have problem,
Tí ọmọ yìí ràn mí lọ́wọ́.
that this person me out.
Mo lẹ́yìn gbọ́ owó tí wà.
Where was your money then?
Tí n bá gbowó lọ yín, owó yóò tán.
If I collect money, the money will finish.
Ìṣòro lè tó padà wá.
But the problem can come back.
Ẹ ní padà yọjú.
You won't come and see me again.
Torí ẹ ti fún mi ní tí mo jẹ́ yín.
Because you have given me what I owe you.
Ẹ jẹ́ ń ṣe síbi tí mo ti ń jẹ nígbà tí mi ò tí ì ní tí mo fẹ́ tà.
Let me do
Kí n lè padà máa ń jẹ tí mo jẹ lẹ́yìn tí mo fẹ́ tà bá tán.
Let me do to the place where I've been hitting, where I don't have nothing. So that whenever the problem comes again, I will still have something to fall back on.
Ẹnìkan ní màá yẹn sàwádà.
And somebody said, "Ah, the man is just joking."
Pé tó bá rú owó gidi, ó rú owó ńlá lọ.
If you see a good money, if you see a big money, the double of the amount they want to sell it, the man called my child.
Times two iye tó fẹ́ tà. Bàbá yẹn gbé ọmọ mi. So ní interest.
He said, "Do you have interest?
Àbọ̀ ní interest mọ́.
Or you don't have interest again?
Oṣù kẹjọ rẹ̀ tó ti dá.
This is the eighth month you have promised.
A ò rí ẹ.
We've not seen you."
Àwọn kan ló fowó yọ mí lẹ́nu.
Some people are using money to disturb me because of my children and the people that are related to me that has the right for the place.
Torí àwọn ọmọ mi àtàwọn ìbátan tí wọ́n ní ẹ̀tọ́ síbẹ̀. Kí ni kí n ṣe?
What should I do?
Bàbá, a fẹ́ gbìyànjú.
Father, I will want to try.
Ń ta níní.
This is what we have.
Bàbá ẹni ẹ̀kọ́ ń tẹ́ ẹni wá.
He said, "Bring what you have."
Wọ́n bẹ̀rẹ̀ sí rí jọ.
And they start to contribute it little by little.
Njọ tọrọ.
The days of little, the man is collecting it, writing it down.
Bàbá ń gbà sọ́wọ́. Ó ń kọ́ lẹ̀. Ó gbọ́rú ẹ̀.
Have you heard that before?
Agbára Ọlọ́run arrest ẹ̀.
The power of the Lord arrested him.
Ọkàn ọmọ yẹn tó fẹ́ ó fẹ́ ṣe.
The mind of that my son wants to shake again.
Wá bá mi lórí òkè.
He came to meet me at the mountain.
A tún jọ pray.
We pray together.
Bí Ọlọ́run bá wà.
If the Lord exists truly.
Àṣà àṣìṣe tí ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run ṣe.
The mistake that many men of God made today,
Ẹ máa ń rò pé ìran lè gbalẹ̀ ìlérí fún yàn.
you used to think that revelation can claim the land of, you know, the land of promise for you.
Kò sí ilẹ̀ ìlérí àti ilẹ̀ ìmúṣẹ tí ìran lè gbà.
There is no land of promise and the land of fulfillment that revelation can take.
Bí wàá bá gba ilẹ̀ ìran ẹ, tí wàá gba ilẹ̀ ní ẹ, you want to possess.
If you are going to take your land of fulfillment, if you are going to take your land of ownership, if you want to possess the land, if you want to possess your land of ownership, you need the power of prayer.
Tó o bá fẹ́ gba ilẹ̀ ní ẹ, o ní ìdágbára àdúrà. Láìsí àdúrà.
Without prayer, the Lord told me recently.
Ọlọ́run sọ fún mi recently. Ó ní ọmọ sọ fẹ́ gbàbẹ̀.
He said, "Son, do you want to take it?"
Mo ní bẹ́ẹ̀ ni sá.
I said, "Yes, sir."
Kókó kó mi tó ń gbé.
He said, "Leave the place you are living and go and live there."
Lọ́ọ́ máa gbé bẹ́ẹ̀. Ísírẹ́lì wọn àjókòó sí Íjíbítì láti gba Kénáánì.
The Israelites, they didn't stay in Egypt to collect, to possess Canaan.
Wọ́n jáde lọ Kénáánì ni.
They went out to Canaan.
Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n jà, wọ́n ṣẹ́gun ilẹ̀ náà.
When they got there, they fought and they conquered the land and they possessed the land.
Wọ́n gba ilẹ̀ náà. Pé ọ̀ àjókòó sílẹ̀, wàá lọ fẹ́ gbàbẹ̀.
He said, "You are going to sit down there and you say you want to take that place.
Ó ní bẹ́ẹ̀ gbà.
You are not going to possess that place.
Ìjọba rẹ̀ tó serious tó lè gba ibẹ̀.
If you are The day I'm going to see a serious person I want to possess the land, I will take He said, "I have the covenant.
Máa gbàbẹ̀ fún. Tèmi ní ìlérí. Tí ẹni kí ìmúṣẹ wá.
Just is to fulfill it."
Ọmọ tí mo sọ yìí náà wà lágbà.
The son I'm talking about is with us here.
A jọ gbàdúrà.
And we are praying together.
A jọ pray.
We are praying together.
Nígbà tó ní jẹta,
When it was day before yesterday, the wife came to meet me.
ìyàwó ẹ̀ wá bá mi. Ah, bàbá wàhálà dé o.
I said, "Daddy, there's problem o."
Kí ló dé?
He said, "What happened?"
Wọ́n ní àwọn wá o pé ká dẹ̀ múra wá o. Ṣé ẹ̀ ti pariwo? Wọ́n láwọn ìpariwo. Ọlọ́run àwọn kan san kọjá half díẹ̀.
He said we should come and They bought just paid out more than half of the money.
Tẹ́nìkan ti gbé times two wá. Mo ní agreement la.
He said, "Where is the agreement?"
Ọlọ́ agreement Mo gbà á.
He said, "This is the agreement, sir." I collected it.
Mo sọ̀rọ̀ sí.
I spoke to him. I gave it back to them.
Ẹ mú lọ.
I said, "Take it to them."
Wọ́n mú lọ.
He said they took it there.
To my surprise.
To my surprise, when it was afternoon, about evening, I wanted to pray.
Nígbà tó dọ̀sán. Ní bí ìrọ̀lẹ́. Mo fẹ́ pray. Níbi mo wà.
Where I was, he called me and he sang a song.
Ó pè mí. Ó kọ orin. Ọlọ́run ò ní sọ pé kò sí Mo ní kí ló ṣẹlẹ̀?
He said, "It's the God of Oni said." I said, "What happened?"
Ó gbọ́ orí.
Have you heard it before?
Láì tí ì pariwo.
Without finishing.
Wọ́n dẹ̀ release gbogbo document.
And they released all the And they signed I said, "Let us pray."
Wọ́n dẹ̀ sign ìwé. Pé ó di tí. Ẹ jẹ́ gbàdúrà. Ó ti bẹ́ lára mi.
Put in my body.
Tó kórìíra ìtẹ̀síwájú.
Moving forward.
Tó kórìíra ìtẹ̀síwájú.
Moving forward.
Iná sọ́ra.
Fire of the Lord.
Yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀.
In the name of Pray, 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 pray. What has been placed in my body that is not moving forward? Let the fire of the Lord consume it.
Àǹtí mi wọ́n pray.
Ah, my sister, you're not praying.
Mo pray,
You're not praying. You're not praying. Let the fire of the Lord consume it.
Tí mo jogún.
What have inherited?
Ó tí a fi sẹ́nu àti fi sílẹ̀ Ó tí a fi sínú iṣẹ́ mi.
What has been placed in my life? What has been placed in my work?
Tí ò jẹ́ káyé mi ó sáré.
That is moving That is moving forward.
Tí ò jẹ́ káyé mi ó rìn. Jésù Olúwa.
Jesus name I pray.
Kí ni o náà tí a fi sínú ayé ẹ̀?
What is that thing that has been placed in your life?
O lálàá àlá ò ṣẹ.
You have dream and the dream did not come to pass.
Tí a fi sínú ayé ò gbà.
What has been placed in your life did not allow you.
Ó fààyè gba àlá.
He only allowed dream.
Kò fààyè gba ìmúṣẹ.
He doesn't allow fulfillment.
Kí ni a fi sínú ìgbéyàwó tí ò jẹ́ kí ìyàwó yẹn lọ́mọ?
What has been placed in your marriage that does not allow that marriage to bear children?
Ó fààyè gba ariwo ìgbéyàwó.
He only allowed the cry of marriage.
Ó fààyè gba ọjọ́ ayẹyẹ bá dé.
He only allowed the enjoyment of birthday.
Ó fààyè gba ilé ṣíṣe àti ilé kíkọ́.
He only allowed the opening of house and building of house.
Kò fààyè gba ọmọ nínú ilé náà.
He doesn't allow children in the house, childbearing in the house.
Kí ni wọ́n fi sínú ayé ẹ̀?
What has been placed in your life?
Kí ni wọ́n fi sínú iṣẹ́ ẹ̀?
What has been placed in your work?
Tó fààyè gba kọ́kọ́ jẹ̀ wọ́n bẹ̀.
That just allow you to bring goods into the place.
Ṣùgbọ́n kò fààyè gba èrè.
He doesn't allow sales and profit.
Ó ń tà á.
You are just selling it.
Ìwọ náà mọ̀ pé ó ń tà á.
You are selling it.
Èrè dà.
But where is the profit?
Kí ni a fi sínú ṣọ́ọ̀bù yẹn?
What has been placed in that shop?
Ó fààyè gba kó máa rìn ní owó.
That only allow you to renew the money.
Kò fààyè gba kọjá owó bẹ̀.
He doesn't allow goods to enter the place.
Wọ́n má gbàgbé o.
Don't forget.
Ohun tí a fi síbẹ̀ kò pé o.
What has been placed in the place, and that's what I'm
Ohun tí Sọ́ọ̀lù fún Dáfídì.
What Saul gave to David
Kò fààyè gba Dáfídì láti gbé ẹsẹ̀.
does not allow David to take his leg at all.
Débi pé yóò jáde sógun.
Not to talk about moving to the battle.
Kí ni a fi sínú ayé ẹ̀?
What has been placed in your life?
Kí ló ń gbé lára àwọn tó bí ẹ?
What have you inherited from the people that What have you inherited from the people that gave back to you?
Kí ló ń jogún lára ẹ tó bí ẹ? Kí ni bẹ́ẹ̀ wọ ayé ẹ?
What is in your life that does not allow you to move forward or
Tí ò fààyè gba òkú. Kí ló bẹ́ẹ̀ wọ ayé ẹ?
What is in your life that is hindering that vision?
Tó dín ìran yẹn lọ́wọ́. Kí ni bẹ́ẹ̀ wọ ayé ọ̀gá ẹ?
What is
Padà ran ìwọ náà.
That affected you eventually.
Ṣé kìí ṣe jì?
And Is it not,
Ṣé kìí ṣe àtakò? Ṣé kìí má mú kìí ṣàkóbọ́?
Is it not taking it and I want you to pray.
Mo fẹ́ kó gbàdúrà. Ó tẹ́ fi sínú ayé mi tí ò fààyè gba ìran láti ṣẹ.
What has been placed in my life that does not allow vision to become fulfilled?
Iná sọ lára ẹ̀.
Let the power of the Lord consume.
Mo fi omi yẹn.
I want you to Wherever the country you are, in my life, that is put in my life.
Ní orílẹ̀-èdè tó wà yẹn. Wọ́n bẹ̀rù ayé ẹ̀. Wọ́n fi sínú ayé ẹ̀. Ó fààyè gba kó gbé orílẹ̀-èdè.
I allow you to stay in that country.
Kò fààyè gba kó dọ̀mọ orílẹ̀-èdè.
But doesn't allow you to be a citizen of that country.
Ó fààyè gba kó wà ní orílẹ̀-èdè.
He allows you to be a Doesn't allow you freedom in that He allows you to be in that country.
Kò fààyè gba òmìnira ẹ̀. Ó fààyè gba kó wà ní orílẹ̀-èdè náà. Kò fààyè gba kó gbé òmìnira ní orílẹ̀-èdè náà.
Freedom in that country.
Mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Ó tẹ́ fi sínú ayé mi tó kórìíra ìtẹ̀síwájú, tó kórìíra ìgòkè, tó kórìíra àṣeyọrí.
Place in my life.
Iná sọ́lọ́lá ìdáná.
I want you to pray. In the name of Jesus. Pray, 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 pray. What have you placed in my life that deters moving forward?
Tó kórìíra ìtẹ̀síwájú
That deters moving forward.
Tó àṣeyọrí.
That deters victory.
Tó kórìíra àṣeyọrí.
That deters breakthrough. That deters I want you to pray.
Iná sọ́lára.
Let the Let the fire of the Lord consume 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 it.
Iná sọ́lára. Iná sọ́lára. Iná sọ́lára. Iná sọ́lára. Jésù wa.
Jesus' name we pray.
Daddy sir, ní orílẹ̀-èdè tẹ́tí wò mí.
My daddy here In the country you are watching me.
Lamaskanto
Glory to God.
Olúwa ní ní ìlú Ghana.
The Lord said in the land of Ghana, in the country of Ghana, there's something in your life, sir.
Kí ni kan bẹ́ẹ̀ ayé yìí sà? Ilẹ̀ yẹn kì í ṣe aṣálẹ̀.
That land is not a land of dryness.
Ilẹ̀ ọlọ́ràá ni.
It's a land of milk and honey.
Thank you, Father.
It's a land of milk and honey.
Olúwa ló ti pé 39 years.
The Lord said it's in 39 years that you are living there, but you don't have any day that you can say this is the victory I have.
Ẹ ò ní ọjọ́ kan tẹ́ fi kà sí lórí. Nǹkan kan wà tó fi sínú ayé yìí kẹ́ ẹ tó lọ láti orílẹ̀-èdè yìí sí orílẹ̀-èdè náà.
There is something has been placed in your life before you went from this land, from this country to that country of Ghana, has gone against uplifting.
Ó tako ìdìde. Thank you, Father.
Glory to God.
Liproskita.
Leko
Lemo
Father. Glory, glory.
Rifoskita. Ẹ̀dá bẹ́ẹ̀.
Let us pray.
Ó já fi sínú ayé tí ó fàyè gbá òkè.
What has been placed in my life that does not allow moving forward, upliftment?
Ó kórìíra òkè.
He detests high places.
Ó fẹ́ràn ìsàlẹ̀ pẹ̀pẹ̀.
He don't like the lower help of life.
Ó fẹ́ràn ìsàlẹ̀ pẹ̀pẹ̀.
He likes the lower help of life.
Ó kórìíra òkè.
He detests high places.
Iná sọ́lá.
Let the fire of the Lord consume it. In the name of Jesus.
Yes.
Whatever has been placed in my life that detests high places. Let the fire of the Lord consume it. Let the fire of the Lord consume it.
Ó kórìíra òkè.
Detests high places.
Iná sọ́lá.
Let the fire of the Lord consume it.
Iná sọ́lá.
Let the fire of the Lord consume it.
Iná sọ́lá.
Let the fire of the Lord consume it.
Iná sọ́lá.
Let the fire of the Lord consume it.
Iná sọ́lá.
Let the fire of the Lord consume it.
Ó bá pẹ́ jù ẹ́.
I would like you to pray more than this.
Ó bá pẹ́ jù ẹ́.
I would like you to pray more than this. Pray, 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 pray.
Yes.
In Jesus' name we pray. Amen.
Lẹ́yìn èèyàn díẹ̀ tẹ wà mí.
Among the people that are here, the Lord said there's a woman here, there's a lady here that placed something in your body.
Ọ̀làdé ọ̀dọ́ mi kan wà mí. Wọ́n fi kankan sí ọ. Ìwọ náà mọ̀.
You yourself know, you are aware.
Wọ́n ńlá nǹkan ńlá.
You have to dream, you usually have big dreams.
Tó bá kú díẹ̀ kó gbanú.
If it's little for you to get there in the life realm, and you just miss it.
A sì bọ́ lẹ̀. O tí wọ́n fi sọ ọ́ lánàá ń pè ní àmì ènìyàn lásán.
What has placed in your body is called the mark of mere men.
Oh, God bless you. I love you.
Thank you, sir.
Oh, I pray.
I want you to pray.
Ohun tí wọ́n fi sínú ayé mi.
What has been placed in my life?
Ẹrú èèyàn lásán bẹ lára Dáfídì.
You know, the mark of mere men was in the life of David.
Dáfídì ò lè gbẹ́sẹ̀.
The instrument of mere men was in the life of David. He could not take his leg at all. He tried. He made effort.
Ohun tí wọ́n fi sí láwọn fa ẹ̀ o.
But the people that thing that put in his body so beautiful, it was beautiful to behold, but it's not meant for victory.
Ó dùn wò ó. Ṣùgbọ́n kò wá fún àṣeyọrí.
Oh, glory.
Ohun tí wọ́n fi wọ Dáfídì.
What I played, what I put, given to David, You know, it was so beautiful.
Ó mà rẹwà o. Ó dáa pọ̀.
It's good to behold, but it's not for victory at all.
Àmọ́ kò sí fún ìṣẹ́gun. Ohun tí wọ́n fi sínú ayé Dáfídì.
What they are placed in the life of David,
Ọmọ ìjọjú ń gbèsè o.
It is beautiful to behold.
Ah, ó dáa gan-an.
It's
Sorry, kò sí fún òkè.
But sorry, It's not for high places.
Ìsàlẹ̀ ló fẹ́ràn.
It's just for the lower hell of life.
Ohun tí wọ́n fi sínú iṣẹ́ mi tó kórìíra òkè.
What they have placed in my work that detests high places.
Mo pa á yàn sẹ́.
I command let the fire of the Lord consume it.
Iná sọ́lá
In the name of Jesus. Pray, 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 pray. What has been placed in my body that detests high places? Let the fire of the Lord consume it. Let the fire of the living God consume it. What has been placed in my body that detests high places? Let the fire of the living God consume it. Let the fire of the living God consume it. Let the fire of the living God Pray, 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 pray.
Ẹ pray.
Pray, pray, pray.
Gbogbo ibi tí ẹ wà ní kò ti pray.
Pray, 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 pray. Wherever you are watching on social media, I want you to pray in all the countries you are, pray.
Gbogbo orílẹ̀-èdè tó wà. Gbogbo orílẹ̀-èdè tó wà.
In all the countries you are.
Gbogbo rẹ̀ ní kò ti pray.
In all the countries you are, I want you to pray.
Ẹ gbàdúrà.
I want you to pray. I want you to pray fervently. I want you to pray fervently. Whatever has been placed in my body that detests high places, let the fire of the living God consume it.
Jésù Olúwa.
In Jesus' name we are praying.
Mo rántí àǹtí mi kan.
I remember one of my auntie.
Ó ṣègbéyàwó.
She did marriage.
Ìgbà yẹn mo dẹ̀ sí láyé díẹ̀.
I had time a little as at that time.
Mo ṣe bí àkókò etí àkókò ti há.
It's not this time that I'm very busy and highly scheduled.
Láti gbé kọ́ gbà mí gan á di ṣòro.
Even to pick call sometimes becomes a problem.
Àǹtí yìí,
And this act I'm talking about, in the baggage of his marriage, they put coffin there.
nínú ẹrù ìgbéyàwó ẹ̀, wọ́n fi pósí síbẹ̀. Mi ò rí rí.
I've not seen it before.
Tiẹ̀ làkọ́kọ́.
This is the first thing I will see.
Ó sì yẹ ojú kékeré wá.
The coffin is just as small as this.
Tó bá ní tí wọ́n fi wrap ẹ̀.
If you see the way they wrapped it,
Nínú pósí, wọ́n fi pint mẹ́ta síbẹ̀.
in that coffin, they put three pints there.
Wọ́n kọ èdè Arabic sí
And they wrote in Arabic language
sí ojú ara ẹ̀.
on that or at the private part.
A wá orúkọ ẹ̀ tó fi ẹ̀bùn ilẹ̀ tì.
We look for the name of the person that gave this gift. We could not get.
Kò forúkọ sí lára.
He didn't put the name to it at all.
I pray.
We were praying.
Wọ́n ní ọfà gan
And the Lord said it is the arrow of barrenness and death at the day of giving birth.
àti ikú ọjọ́ ìkúnlẹ̀. Ó ní àpẹẹrẹ pósí.
That's the symbol of this coffin. I've not seen it until that auntie.
Orí tí ẹ mo ti rí. Ibi ìṣòro.
This is where the problem is.
Mo fẹ́ kó pray.
I want you to pray.
Ìjọ fi sínú ayé mi
What have been placed in my life
tó kórìíra òkè.
that detests high places.
Iná sọ́nà.
Let the fire of the Lord consume it.
Ìdáná.
Pray in the name of Jesus. Whatever has been placed in my life that detests high places, let the fire of the Lord consume it. Let the fire of the Lord consume it. Whatever has been placed in my life that detests high places, let the fire of the Lord consume it. Let the fire of the Lord consume it.
Ẹ lè ṣe jù bẹ́ẹ̀.
You can do more than that. Let the fire of the Lord consume it.
Ẹ gbàdúrà.
Let the fire of the Lord consume it. Pray, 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 pray. Pray, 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 pray. Let the fire of the Lord consume it.
Jésù.
In Jesus' name, we are praying.
Olúwa. Bí ẹnikẹ́ni bá fẹ́ bọ́ lọ́wọ́ tí wọ́n fi sínú ayé ẹ̀,
If anybody wants to be set free from what has been placed in his or her life, you must have a connection.
ó gbọ́dọ̀ ní ìsopọ̀ kan. Àwọn tí ó gbọ́dọ̀ ṣe,
The things you are meant to do,
ó gbọ́dọ̀ mọ̀ pé tí ń bẹ nínú ayé òun yìí kì í ṣètò.
you must know that the thing that this thing that is in my life is not my own, it's foreign.
Bíbélì pé
The Bible says,
Dáfídì ṣe kí ni?
David,
Ẹ ṣe àtẹ̀síwájú, ẹ jáwọ́ sí Dáfídì ṣe.
let's look at what David did.
Verse 39.
Verse 39.
Dáfídì sì dá ìdá rẹ̀ mọ́ra, òun sì gbìyànjú láti lọ, òun kò sì tí ì dán wò. Dáfídì sì wí fún Sọ́ọ̀lù pé, èmi kò lé irú wọ̀nyí lọ, nítorí pé èmi kò tí ì dán wò. Dáfídì sì tún ó sì tú wọn kúrò ní ara rẹ̀. Number 40, ó ní kò sì mú ọ̀pá rẹ̀ ní ọwọ́ rẹ̀, ó sì sa òkúta márùn-ún tí ó jọ̀lọ̀ nínú odò, ó sì fi wọ́n sínú àpò.
And he took his staff.
Olùṣọ́ àgùntàn tí ó ní, àní sínú àsùnwọ̀n kànnàkànnà rẹ̀ tí ó sì wà ní ọwọ́ rẹ̀, ó sì súnmọ́ Philistine náà. Bí ẹnikẹ́ni bá fẹ́ mú ohun tí tó bá fẹ́ tẹ̀síwájú,
If anybody wants to move forward,
o gbọ́dọ̀ ṣàwárí tí ìṣe tiẹ̀ ti ń bẹnu ayé.
you must discover that which is not yours but is in your life.
Ìyẹn náà kò fẹ́ tẹ̀síwájú.
If you know that you want moving forward,
Kí ni kan bẹnu ayé tó sínú ayé tí ìṣe tiẹ̀?
it's something that is in your life that is not yours, like fornication, adultery.
Bí àgbèrè, kò ní gbà kó tẹ̀síwájú.
It won't allow you to move forward.
Ó kórìíra òkè.
It detests the high places.
Àgbèrè á máa dùn ní ìsàlẹ̀.
The fornication is sweet at the lower end of life.
A máa yọ ọlá lẹ́nu lókè.
But it brings a lot of sorrow and trouble at high places.
Bí ẹnikẹ́ni bá fẹ́ tẹ̀síwájú, òbí àwọn kìnìún kan tẹ́ fi sínú ayé tí ìṣe tiẹ̀.
If anybody wants to move forward, you must remove what that which is in your life that is not yours.
Bí ojú kòkòrò,
Like covetousness.
wọ́n á máa fi ṣe èèyàn.
They can use it, they can put it in someone's life.
Ó kórìíra eré sísá.
It doesn't allow speed.
Kò ní jẹ́ kó lè sá eré tiẹ̀.
It won't allow you to run your own race.
Eré eléré ló wọ́n sá.
You will just be running the race of other people.
Ó fẹ́ má dàbí ẹlòmíì.
You just want to be like someone else.
Ó ní lè dàbí ara ẹ̀.
You will not be able to be your own self.
Ògidì ayé ẹ̀gán ò ní fara hàn.
The original, the authentic of you will not be able to show forth.
Ó ní ayé tiẹ̀.
You have your own life.
Má sojú kòkòrò sáyé ẹlòmíì.
Don't be covetous about the life of other people.
Torí bí tẹ́ mẹ́ni lẹ́yìn ní yẹn lọ, ó lè má tóbi tẹ́ mú wọn lọ.
Because where that person is going to may not be up to where they are taking you to.
Ìrìn àjò ayé ẹni yẹn lè kúrú, tiẹ̀ lè gùn.
The journey of that life of that person may be short, yours may be long.
Ògo tẹni yẹn lè kéré, tiẹ̀ lè tóbi.
The glory of that person may be small, yours may be a big one.
Ṣùgbọ́n nítorí pé o fẹ́ dàbí rẹ̀, wàá sọ ògo ńlá nù.
But because you want to be like that person, you will throw a big glory away.
Olúwa ní kì í ṣẹjọ́ mi.
The Lord says it's not my own fault.
Olúwa yóò wí pé kì í ṣẹjọ́ mi.
The Lord will say it's not my fault.
N tó fẹ́ dà ló dà.
It is what you want that you become.
Bí ẹnikẹ́ni bó bá fẹ́
If anybody, if you want to move forward, you want to run,
tàbí kó sáré, ó gbọ́dọ̀ wò, ó gbọ́dọ̀ dá ní tó wà láyé ẹ̀ mọ̀.
you must know what is in your life.
Ìyẹn nìkan kọ́.
That's not the only thing.
Ó gbọ́dọ̀ bọ́ tí wọ́n fi wọ̀ ẹ́ tí ì ṣe tiẹ̀.
You must remove that which has been placed in you but is not yours.
Wọ́n á mú tí tó jẹ́ tiẹ̀ gangan.
And take that which belongs to you.
Tó jẹ́ ti Dáfídì, òní Dáfídì fi borí Gòláyátì.
What belongs to David was used to finish Goliath and
Tó jẹ́ ti Sọ́ọ̀ kò ṣiṣẹ́ fún Dáfídì.
what belongs to Saul did not work for David.
Wáyé tí mo gbàdúrà gbàdúrà
Why is it I have prayed and prayed and my life remains the same?
táyé mi rí bá? Answer.
The answer is because
Torí tí Gòláyátì ò sí fẹ́ lómi.
the Goliath is not for any other person.
Ẹni tá a bá fẹ́ fi hàn lọ́wọ́ fún.
It's only for the people that wants to be shown.
Gòláyátì ò sí fẹ́ lómi.
Goliath is not for any other person.
Ẹni tá a bá fẹ́ kéde ògo ẹ̀ lọ́wọ́ fún.
It is only the person that wants his glory to be announced.
Ayé tí mo sọ.
The people have known Saul, the world has known him.
Wọn ì tí mú Dáfídì.
But they've not known David.
Òkìkí Dáfídì
The fame of David to possess countries and lands.
láti gba àwọn orílẹ̀-èdè. Ẹ ò lè mọ yìí.
You cannot know the value of it
Àtẹ̀bá dé First Chronicle chapter 18 from verse 1 to 3.
until you get the First Chronicles chapter 18 from verse 1 to 3.
Níbi tí ìlérí Abraham ti ṣẹ mọ́ Dáfídì lórí.
Where the promise of Abraham was fulfilled in the life of David.
Ìmúṣẹ ìlérí Abraham ò sí fún Sọ́ọ̀.
The fulfillment of Abraham was not in the life of Saul.
Dáfídì ló wà fún.
It was meant for David.
Wáyé tí mo gbàwẹ̀ gbàwẹ̀
Why is it I have fasted and fasted and my life refused to move forward?
táyé mi kọ̀ tí ó lọ? Bí òkè ẹ bá ṣe rí
It is how your height is.
ní ìdojúkọ ìrìn àjò ẹ ṣe rí.
That is how your oppositions will be.
Àánú yín ṣe mí ẹ̀yin ọkùnrin.
I pity you men
Torí òmìnira ìsàlẹ̀ tó ń bájà kó lè lókè tó ń kẹ́ra mọ́ ìyàwó.
because of the giants.
Gbogbo ìyàwó tí ní yà ní làjẹ́.
Because of the giants you are fighting, you are saying that all the wives that you have, they are witches and wizards.
Wọ́n bá wọn wọlé olé burúkú kan náà bá dé ó ní àjẹ́ ìyàwó ẹ̀ kọ́lẹ̀ kò sí kọ́ tiẹ̀.
They are telling you that your wife is a witch and divorce him, and he's not divorcing his own wife.
Gbogbo ọmọ pupa tiẹ̀ tí wọ́n dànù.
He said all the fair girls are in trouble now.
Wọ́n á lájẹ ni wọ́n.
They will say they are witches.
Wọ́n ní kọ́lẹ̀. Wọ́n ní kọ́kọ́lẹ̀.
They said divorce him, divorce her rather.
Ó fẹ́ dà ọ́ lọ́nà rú.
They want to just spoil the journey of their life.
Wọ́n ní mọ̀ pé Ló pàdé.
They won't know that it's your giant that they have met.
Ọlọ́run ò promise ẹnikẹ́ni ní ọjọ́ iye ọdún tàbí iye ọjọ́ tó fi bá òmìrán ẹ̀ jà.
The Lord has not promised anybody the number of days or years that you are going to use to conquer your giants.
Ìlérí ọ̀run ni pé ó pàdé òmìrán ẹ̀.
The promise of heaven is that you are going to meet your giant.
Ìborí òmìrán ẹ̀ dá lórí ìdìkà lórí ìgbáradì àti ìjàkadì ẹ̀.
The conquering of your giant depends on your preparedness and your violence.
Mi ò fẹ́ jà gbàgbé òní jẹ́yàn.
I don't want to fight. Forget it. You are not going to become somebody in life.
Gbogbo yàrá àyànmọ́ ní ìjàkadì wà.
Every room of destiny, there is a violent fight there.
Gbọ́.
I want you to hear.
Bí ẹnikẹ́ni yóò bá tẹ̀síwájú,
If anybody will move forward,
á gbìyànjú láti borí Philistine.
you must make efforts to conquer Philistine.
Ogun Gòláyátì ò tó ogun Sọ́ọ̀lù.
The battle of Goliath is not up to that of Saul.
Ó ní Dáfídì
He chased David
ní ọjọ́ kan péré
for one day alone to conquer Goliath.
láti borí Gòláyátì. Ó ná Dáfídì ní 23 years.
It took David for 23 years,
I mean 17 years.
17 years, 13 years
I no 13 years láti sá níwájú Sọ́ọ̀lù.
to run away from the presence of Saul.
Sọ́ọ̀lù lé
Saul purchased David, pursued David
láàárín 13 years.
for 13 good years.
Ó jàjàbọ̀ for 21 times.
And he was able to fight and win for 21 Escape for 21 times.
Escape. Ẹ̀mí ló ní wọ́n ti bọ́ lọ́wọ́ òmìrán yẹn.
How many times have you escaped from your giants?
Ìbàbá yìí òmìrán kan ṣoṣo ló nílò lọ yìí.
You are just facing one giant moving forward.
Àwọn Philistine bọ̀ lẹ́yìn òmìrán.
And there is Philistine coming after the giants.
Àdìdé kó tètè borí Gòláyátì kó lè fèsì Philistine.
It's better you conquer Goliath on time so that you can face Philistine.
Láì borí Philistine ò níbí lọ.
Without conquering the Philistines, you are not going nowhere.
Tó o bá ní ààfin ní Hebroni.
Before you can have a palace in Hebron, and before you can possess Ziklag,
Tó o sì gba Síkílágì. O gbọ́dọ̀ borí Philistine
you must conquer the Philistines and Goliath and the giant.
àti Gòláyátì ẹ̀. O gbọ́dọ̀ borí Sọ́ọ̀lù.
You must conquer Saul.
Ogun abẹ́nú tó lé.
The background battle that is very hot.
O gbọ́dọ̀ borí ogun àwọn èèyàn ẹ̀.
You must conquer the battle of your own people.
Ogun inú ilé ẹ̀ kankan.
You must conquer the battle of your own A little wonder.
Àbájọ ní Psalm 23.
In Psalm 23, David said, he said, You have prepared a table
Dáfídì wípé ìwọ tẹ́ pẹpẹ oúnjẹ sílẹ̀ ní iwájú mi. Ó dá òróró sí mi lórí ní ọjọ́ àwọn ọ̀tá mi.
In the presence of my My cup runs over.
Ago mi kún àkúnwọ́ sílẹ̀. Kò sọ̀rọ̀ pẹ̀lú mi.
He didn't talk about any other person.
Àwọn ẹ̀gbẹ́
He said, my own people.
Eliabu, àwọn bàbá ẹ̀ tí wọ́n fi pamọ́ ní gbàgede ìyanu.
Eliab, his father, that has been kept in the time to announce his
In the fire of miracle.
At the place of miracle.
Kò sọ̀rọ̀ ẹlòmíì.
He didn't talk about another person.
Ogun inú ilé burú ju ogun ìta.
The battle that you face within is more than the battle you face without.
Àǹtí mi á gbọ́.
My sister, hear me.
Wọn àbẹ wọn àní kó sunkún o.
They are not saying you should cry.
Wọn ní kó múra ni.
They are saying you should get yourself prepared.
Àbájọ.
A little wonder.
Wọ́n sọ fún Joshua.
They told Joshua.
Mósè ìránṣẹ́ mi kú.
He said, my Moses, my servant, Joshua the son of Nun, I've touched your life.
Joshua ọmọ Núnì. Mo tọ́ ọ̀rọ̀ ayé ẹ̀. Ṣègìrì.
Be Have courage and be Because you're going to possess the land.
Wọ́n àyàlẹ̀. Torí wọn ló pín ilẹ̀ náà. Wọ́n bá pín ilẹ̀ náà.
Because I'm going to divide the land.
Ẹkún kọ́.
What of
Ẹ̀tọ́ kọ́. Àwàdà kọ́. Ohun tí mo fi ọlọ́. Tó lò. Wọ́n pa ni mo fún Mósè. Ọ̀rọ̀ ni mo fún ọ Joshua.
I've given Moses word and I give you words.
Ọlọ́run kì í repeat kankan náà.
The Lord does not repeat the same thing.
Ohun tí wọ́n fún mi kọ́ ni ó fún ẹ.
What He has given me is not what He's going to give you.
Ohun tí wọ́n fún ẹ kọ́ ni ó fún mi.
What He has given you is not what He's going to give me.
Last prayer point.
The last prayer point.
Ní gbogbo ibi tó ti ń wò mí.
Wherever you're watching on the social media, whether the Lord, whether the work I did does not allow you to concentrate very well on the prayer.
Bóyá iṣẹ́ ò fàyè gbà kó wà pẹ́. Àti parí ẹ̀ náà nìyẹn.
You are finishing, you are rounding up.
Olúwa ṣí mi lójú sí tó yẹ kí n lò.
The Lord opened my eyes to where I'm meant to use.
Iṣẹ́ yẹn ò lọ mọ́.
The work is not going forward again.
Kí ló yẹ ń lò?
What am I meant to use?
Tí iṣẹ́ yóò dìde padà.
For the For this work What am I meant to For my life to go to the highest.
Kí ló yẹ lò tí ayé mi ó fi gòkè? Olúwa jẹ́ kí n rí.
Let me to see.
Ẹ̀dọ́dẹ́.
Pray, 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 pray. What am I going to use that will make my life to move forward and my work to gain speed? Open my eyes to see, O God. Open my eyes to see, O God.
In Jesus.
In Jesus' name we are praying.
Bí ẹnikẹ́ni yóò bá ní òkè ẹ̀,
If anybody is going to possess his own mountain, you must have Jesus.
o gbọ́dọ̀ ní Jésù. Láìsí Jésù, ó wà kó sì kò ní ta ẹ̀ ládùn.
Without Jesus, you are just going to die at the place where you are just struggling and sweating.
Ọ̀rọ̀ ẹ̀sìn kan nílẹ̀ yìí o.
This is not about religion.
Ọ̀rọ̀ àyànmọ́ ni.
This is about destiny.
Ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní àyànmọ́.
There is difference between religion and there is difference between religion and destiny.
Gbogbo tó ń ṣẹ̀sìn kan ló ní àyànmọ́ ẹ̀.
It is all those people that practice religion have their own destiny.
Ọ̀pọ̀ kú sínú ẹ̀sìn ṣùgbọ́n wọn ò ní àyànmọ́.
Some people die inside religion and destiny. Because of this, they didn't even leave any mark that speak of them at all.
Wọn ò fi àmì lẹ̀. Wọ́n kú, ẹnikẹ́ni ò rí pa wọn.
They just died, nobody saw their path.
Iye àwọn tó ní àyànmọ́ wọn
Those people that have their own destiny,
làwọn máa ń ṣèrántí òkú wọn.
that their children remember their death.
Wọn náà wọ láti gba àwọn ẹni tí kú ẹsẹ̀ rántí ẹ̀ mọ́ kí ní jẹ́ bẹ́ẹ̀.
Remember, Since your mother died, did you do any remembrance for them?
Kí ló fi lẹ̀? Kí ló fọgbọ́n lẹ̀?
Did he leave anything for you?
Wọn rántí sọ̀kọ́ ẹ̀ gan.
They didn't even remember to do the burial ceremony because she just left battles.
Ogun ló fi lẹ̀. Wọn wọ lá bàbá rẹ̀ ò tí kú kẹ́ ẹ̀ dọ́dọ̀ ẹ̀. Wọ́n pè é ẹ̀ pé kọ́ lórí ẹ̀rí nǹkan tó kú lára ẹ̀ ogun ni.
Your father Because you are not inheriting anything significant, it's just battles.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ parí àdúrà ní bàbá ìpè mi, ah, yóò kó bá mi.
He said, "I just finished prayer, the man is calling me." He said, "I just off the phone. Don't disturb my own."
Àní èèyàn gbọ́dọ̀ máa gbóhùn wọn lẹ́yìn àdúrà.
He said, we must not hear his voice after prayer.
Gbogbo ohun tí mò ń gbọ́ lẹ́yìn àdúrà àjàrà ogun ló ń parí ẹ̀sìn.
Because if I am hearing his voice after prayer, I'm just finishing at the room of battle.
Ẹnìkan ṣoṣo tó gbọ́dọ̀ ní
Just one person you must have if you want to be free is Jesus.
ní Jésù. Ní gbogbo ibi tó ti ń gbọ́.
Wherever you are hearing me on the social media, has Jesus helped you to get to that land?
Ṣé Jésù bọ́ ọdẹ ilẹ̀ náà? Sọ́kọ̀ Jésù ló tiẹ̀ fi lọ ní òkèèrè.
Have you used the name of Jesus to travel abroad?
Sọ́lọ́ mọ̀ sí lílọ tó lọ.
Is God aware about you traveling at all?
Kí ló dé tí sẹ́yìn òfin wọ́?
Why is that work not working?
Kí ló dé tí ọjà yẹn òfin lọ mọ́?
Why is that goods not going forward?
Ṣé Jésù wà mẹ́?
Is Jesus there at all?
Ọmọ tó bí tó padà sáláìsí kí ló bí?
That child that you gave birth to that later eventually died, what did you use to give birth to the child?
Ọmọ tẹ́yìn ò forúkọ Jésù wá èèyàn kí forúkọ Jésù dùn.
The child that you are not, you did not use the name of Jesus to guess, you cannot use the name of Jesus to cater for.
Torí Jésù ò ní dá.
Because Jesus will not answer you.
Ọmọ tó mi ẹyin kó tó bí àṣà ó padà gbé.
The child that you have to swallow egg before you give birth to it, the eagle will even take it again.
Torí ẹyin kíkó jẹ ló ń jẹ àṣà.
Because eagles eat egg, that is their food.
Very serious.
It's a serious matter we are dealing with this morning.
Kí ló ń bí ọjà náà?
What do you use to do the foundation of that market that you are involved in?
Ṣé ìṣe ilé àtẹ̀gùn?
Is it not herbs and traditional?
Tó bò wọ́n lẹ́m̀bẹ́.
What have you covered up there?
Kò ní gbà kí sẹ́yìn lọ.
You don't allow that work to move forward.
Ní gbogbo ibi ẹ̀wọ̀n.
Wherever you are, just bow your head and Father, we thank you for grace.
Ẹ̀tẹ̀ríba ẹ̀jẹ̀ àgbàdo. Bàbá, a dúpẹ́ fún oore ọ̀fẹ́. A dúpẹ́ fún àkókò yìí.
We thank you for this time.
A dúpẹ́ fún àǹfààní.
We thank you for privilege.
Ẹ súre fáwọn èèyàn.
Bless your people, Help them, O God.
Ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹ sọ̀nà wọn ní rere.
Do their Have mercy.
Kẹ́rẹ́ àánú gbà. Ògo ni fún ọ Jésù.
Glory be to your name.
Gbàdúrà.
Answer our prayer. In Jesus' name we pray.